Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo gbọ́ nǹkan kan tí àwọn èèyàn kan ń sọ, ó dẹ̀ yẹ ká correct ara wa. Mo ní ó máa jẹ́ ìbànújẹ́ láti rí i pé ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó wà ní ọ̀dọ̀ lẹ́gbẹ̀ẹ́ Olódùmarè, wọ́n sọ fún wọn wípé èmi kò mọ̀ ọ́n rí. Ohun náà jáde pé ẹ lọ kúrò níwájú mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ó dẹ̀ jẹ́ ohun tó jẹ́ oní ìtìjú kó jẹ́ pé irú ẹ̀ àwa báyìí tí ẹ̀yin tẹ́ ẹ pera yín ní born against àti òjíṣẹ́ Ọlọ́run tẹ́ ti condemn, àwa là tún máa fún yín nímọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ah, ó máa jẹun tó tìyàn lójú o. Kí ni mò ń try láti sọ ni pé àwọn kan tán ní standard. Ẹni tó bá ń sin Ọlọ́run, tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, tó ń ṣiṣẹ́ fún Ọlọ́run, ò kì í ní standard. Òjíṣẹ́ Ọlọ́run àti àwọn arúgbó, àwọn ni wọn ò gbúdọ̀ máa ní standard. Tí Jésù gan ò ní standard. Jésù tẹ́ ẹ ń tẹ̀lé kò ní standard. Tí Jésù bá ní standard, obìnrin onísun ẹ̀jẹ̀ nígbà tó fẹ́ tó dìrọ̀ mọ́ aṣọ, tó fẹ́ fa, tó fẹ́ súnmọ́ Jésù, tó hàn jẹ́ kó súnmọ́. Tí Jésù bá ní standard, bó ṣe dìrọ̀ mọ́ ìṣẹ́tí aṣọ ẹ̀, ó yẹ kí iná yìí kó má rí ìwòsàn. Jésù ò ní standard. Kò sí nǹkan tó ń jẹ́ standard fún ẹni tí ó bá ń jèrè ọkàn. Jésù kò ní standard. Tí Jésù bá ní standard, kò ní bẹ́lẹ́ṣẹ̀ jẹun. Tí Jésù bá ní standard, nígbà tó wà lórí igi àgbélébùú, tí ó lè sọ fún wípé, "Bàbá, rántí mi nígbà tí wọ́n bá déjọba bàbá rẹ," ó yẹ kó sọ fún olè yẹn pé, "Kí ló ń ṣe ẹ́? Ìjọba wo ni wọ́n ń lọ? Ìwọ olè lásánlàsàn yìí, ìwọ owó olè tó ti jalè, báwo ló ṣe fẹ́ déjọba?" Tó bá ní standard, ohun tó yẹ kó jáde nìyẹn. Kò yẹ kí ohun kan, kò yẹ kí ohun jáde wípé lónìí ìwọ yóò pàdé mi ní paradise. Tí Jésù bá ní standard, tí ẹ̀yin ayé, ẹ̀yin ọmọlẹ́yìn Jésù tí wá ń create standard tí Jésù gan ò create fúnra ẹ̀ nígbà tó wá sáyé. Tí Jésù bá ní standard, ibi Lásárù ò ṣiṣẹ́ pamọ́ sọ́wọ́ ọlọ́rọ̀, ṣé bí n tó bá wu èèyàn lèèyàn lè fowó ẹ̀ ṣe. Ṣùgbọ́n nítorí pé ọlọ́rọ̀ ní ó yẹ kó ṣe fún Lásárù, kò ṣe fún. Ọlọ́run wá jẹ́ kí Lásárù, kí ọlọ́rọ̀ wá wà at Lazarus mercy nígbà tí wọ́n kú. Tí Jésù bá ní standard, standard ọlọ́rọ̀ ó ju Lásárù lọ. Kò yẹ kó jẹ́ pé Lásárù ló máa tún wá jẹ́ ẹni tó máa ṣàánú ọlọ́rọ̀ nígbà tí wọ́n kú. Tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó yẹ kẹ́ ẹ sọ, ẹ yé máa sọ ọ̀rọ̀ tírú àwa tá à ń ṣe okó àti òbò yìí tá a fi máa fi yín sun Ọlọ́run. Jésù ò ní standard. Arúgbó ò ní standard. Arúgbó àkìtàn ni àwọn tó ń sin Ọlọ́run yẹ kó máa jẹ́ àti arúgbó, nítorí wípé Jésù ò wáyé fún ẹni tí kò ní ẹ̀ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ ló wáyé fún. Jésù ní agbára láti gbára ẹ̀ lẹ̀ nígbà tí Pọ́tù Plateau, nígbà tí Jésù gan mọ̀ pé Júdásì fòun, ó máa fòun wọ̀n. Kò sí nǹkan tó ṣe fún Jésù tí ò mọ̀, ṣùgbọ́n nítorí wípé ó fẹ́ kí ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ kẹ́ lè rí ìgbàlà, ó fara da ìyà yẹn, ó fara da ikú oró, ó fara da ìyà. Nígbà tí ẹni tí ẹ̀ ń jórúkọ mọ́ lára tó ju ìpọ̀nrí yàrá ya bàbá lé bàbá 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 tó bí bàbá ńlá kú bàbá yín lọ ò ní standard. Ẹ̀yin ìṣíkírín, ẹ̀yin táwọn jí yànmùyánmú, ẹ̀yin ọmọ láwùrín, níbo lẹ ti rí standard? Níbo lẹ ti fẹ́ create standard? Bàbá ńlá kú bàbá yín tẹ́ ẹ̀ ń jórúkọ mọ́ lára, tẹ́ ẹ̀ ń sọ pé for God loves the world and he gave his only begotten son, tó fún yín, tí ò ní standard, tó fi tó sọ̀rọ̀ ẹ̀ di àgùntàn níwájú ẹlòmíràn tí wọ́n fi pa á, tó dẹ̀ ní agbára láti gbára ẹ̀ là, tí ò gbára ẹ̀ là, kò ní standard. Níbo lẹ́yìn ti rí standard tẹ́ ẹ̀ ń sọ pé èèyàn láti ní standard? Ẹ ṣọ́ra ṣe. Àwa kan wà tí Ọlọ́run ń gbé inú wa. Jésù ò ní standard. Níbo lẹ́yìn ti rí standard? Olùgbàlà tẹ́ ń tẹ̀lé ò ní standard. Níbo lẹ ti rí standard? Ẹ sọ gbogbo nǹkan tó wà nínú Bíbélì níbi tẹ́ ẹ ti rí pé Ọlọ́run, tẹ́ ẹ ti rí pé Jésù ní standard. Ẹ sọ gbogbo ìrìn tí Jésù rìn nígbà tó wá sáyé Tó indicate pé ó create standard, ó fìyàtọ̀ láàrin olówó àti tálákà, ó fìyàtọ̀ láàrin ẹlẹ́ṣẹ̀ àti ọlọ́rọ̀. Ẹlẹ́ṣẹ̀ ni Jésù fẹ́ràn jù. Ire o, ẹ káàsán.